Adéníkè Àtìtẹ̀bí ni orúkọ ti tèmi, the most lepacious ọmọge Orísun. Bẹ́ẹ̀ ni, orí tẹlifíṣàn Orísun, oríṣiríṣi náà ló ń lọ bẹ́ẹ̀. Àbẹ́yìn ò tí mọ̀, ẹ tí máa wo ni. Tẹ́ bá ti ń gbọ́, mo ti miss, ẹ ti miss gan o. Bẹ́ẹ̀ ni, ẹ miss ní gbogbo ọ̀nà. Ṣé láàrin òru ni àbí ní òwúrọ̀ kùtùkùtù? Oríṣiríṣi òun náà ló ń ṣẹlẹ̀ lórí Orísun. Ìdàgbàsókè mi, tá bá ní pé ká fojú wò, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Wọ́n máa ń sọ pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti fi mu, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé níbi tá a ti ń gbé ń bọ̀, ibẹ̀ kọ́ la ṣe wà, à ń tẹ̀síwájú ni. Láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa, a lọ sí St. Anne's RCM ní Ìbàrà Abẹ́òkúta. A tún tẹ̀síwájú. Mo lọ sí Abẹ́òkúta Grammar School. Àgzoba ni mí, tẹ́ bá ń gbọ́ Àgzoba. Bẹ́ẹ̀ ni. Nígbà tá a tún ṣe tán ní Abẹ́òkúta Grammar School, a kú tètè rí mú, a lọ sí Sàlá Abiola Comprehensive High School. Olúwa ṣeun, àrọ́wọ́ mú bẹ̀. Nígbà tí mo kúrò ní Sàlá Abiola Comprehensive High School, mo tẹ̀síwájú lọ sí Abiola Polytechnic, Moshood Abiola Polytechnic, ọmọ òjèrè. Bẹ́ẹ̀ ni, a ṣe mass communication bẹ́ẹ̀ o, a tún tẹ̀síwájú lọ sí ISA, International School of Aviation, lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí á ti bẹ̀rẹ̀ nígbà tá a wà ní Moshood Abiola Polytechnic, nígbà tá à ń ṣe IT abẹ́ẹ̀rí, sọ pé 2006 láti wà lẹ́nu ẹ̀. A darapọ̀ mọ́ iléeṣẹ́ tẹlifíṣàn ní Orísun ní ọdún 2015. Ìdojúkọ oríṣiríṣi màlá máa ń rí. Ṣé bí kó jẹ́ pé a tètè dé, ẹni tó ṣíwájú wa dé, ó ti wọnú stúdíò, ó ti lọ àsìkò tó yẹ ká lò, ẹ wà wá dúró, ẹlòmíì àtúnṣe kí ni, a tún lọ wákàtí mi, ìgbà tó ti tètè dé, wàá gba kámú ni, ìgbà tó bá tó kùn ẹ̀, àbí ìgbà tó ń bọ̀ látọ̀nà jíjìn, tójò ti pa ẹ́, gbogbo aṣọ ti dọ̀tí, wàá tún ṣe máa tún jú mú, túnra ṣe, tún gbogbo ẹ̀ ṣe, oríṣiríṣi àgbọ́jọ̀ kò tẹ̀ tó wá sówó tó fẹ́ fi wọ mọ́tò, ojú ń rí. Ìdojúkọ náà ni, bẹ́ẹ̀ ni, oríṣiríṣi là ń rí. Èròǹgbà mi fún iléeṣẹ́ Orísun ojú wípé kí wọ́n túbọ̀ máa kọ́ wa sí i torí àìtí mọ̀ tán. Bẹ́ẹ̀ ni, àìtí mọ̀ tán. Wọ́n máa fojú pé àwọn eléyìí ti dàgbà, wọ́n ti mọ̀ tán. Rárá o, kójóṣù kan láàrin oṣù kan kọ́kọ́ ṣàfún wa ní Sátidé kan kó tó fi ṣe sẹ́mínà àbí nǹkan kan fún wa. Kò dìgbà tá a bá tó lọ òkè òkun, ó ti o nílẹ̀ Nàìjíríà yìí náà, a tún lè kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ sí i. Bẹ́ẹ̀ ni. Ní ọjọ́ iwájú, oríṣiríṣi màá ló wù mí yàtọ̀ sípa ti dìyà àti dìyálé. Ó sì wù mí kí ní ṣọ́ọ̀bù tó jẹ́ pé ó máa tóbi báyìí rẹ̀gbẹ̀dù rẹ̀gbẹ̀dù. Apá àbí kan àwọn máa tọ́jú bẹ́ẹ̀, apá àbí kan tó bá ti tọ́jú tán, aṣọ tó bá fẹ́ wọ̀ wá bọ́ síbẹ̀. Ó ló tún wá fún ẹ̀kọ́ tún ṣe irun ni. Àti pé nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, mo fẹ́ lọ ṣe ń lo òyìnbó. Bẹ́ẹ̀ ni, kọ́ máa rí mi lórí international TV yàtọ̀ sí ibi tí mo wà yìí. Èròǹgbà mi náà nìyẹn fún ayé ara mi. Ẹ̀yin ará ilé, bẹ̀rẹ̀ láti oṣù kẹsàn-án ọdún tàwa náà yìí, a ó máa gbáradì fún àwọn oríṣiríṣi lórí tẹlifíṣàn Orísun. Tó bá ti wá di ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí, àwọn ohun tẹ́ ti mọ̀ wá mọ́ lórí tẹlifíṣàn Orísun yóò wá yí padà, á wá di ohun ọ̀tun, omi yóò wá rú, ẹja tuntun yóò wá tún jáde nínú omi tuntun lórí sinimá oríṣiríṣi, àwọn orin lọ́lọ́kanòjọ̀kan, àwọn ètò wa níbẹ̀ ti ṣe mọ̀, ṣùgbọ́n ní àrà ọ̀tun tó jẹ́ wípé àwò má lè lọ ló máa jẹ́ fún yín. Ẹ kú ojú lọ́nà.